Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ó ti yá. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń fúnni nímọ̀ àtòyé. Ẹ̀yin sọ̀mọ́rí ìlú, ẹ wá nǹkan fìdílé. Ètò látẹnu ọmọ yín, ọ̀rẹ́ yín, Ọmọlúkà. Àpèdè máma pè tànà, ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́, ó yá. Ètò bàbá ètò ló sì gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Kéku ilé kó lọ́rùn ó bẹ̀ ní o. Informative program, educative program. Kẹ́ like, kẹ́ share, kẹ́ tún bá wa subscribe. Òmìnira ọmọ Yorùbá ló jẹ wá lógún tilé tókó. Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́, ó yá. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́. I love Yorùbá nation, ilẹ̀ adúláwọ̀. Yorùbá nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Yorùbá nation, Yorùbá nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. I love Yorùbá nation, ògo ilẹ̀ adúláwọ̀. Ikú parapọ̀, ó parapọ̀, ó mọ̀lé. Èèrà parapọ̀, wọ́n parapọ̀, wọ́n má jiyàn. Ẹ jẹ́ ká parapọ̀, ká parapọ̀, ká fi mọ̀ ṣọ̀kan. I stand for unity, ìṣọ̀kan lórí orílẹ̀-èdè wa. Yorùbá nation, Yorùbá nation, ilé ti yá, ó ti yá. Òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Ẹ wò bí ẹ fẹ́ bí ẹ kọ̀, a máa gba Yorùbá nation yìí o. Ó dá mi lójú, ó dá mi lójú dé gbangba. Ẹlẹ́dẹ̀ ó máa dọ́yọ̀, ariwo ẹ̀ ló máa pọ̀ o. Ilẹ̀ ìlérí ni Ọlọ́run wá mú wa débẹ̀ ní dandan. Oṣù Yorùbá nation, ilé ti yá, ti yá. Òmìnira ọmọ Yorùbá o, bẹ́ẹ̀ ni ló ṣe kókó. I love my nation. Yorùbá nation, ilẹ̀ adúláwọ̀. A máa gbà á o, a máa gbà á o, ó di dandan. Onílé kó lọ sọ fàlejò. A máa gbà á o, ó di dandan. Kí àtọ̀ kó gbọ́ kó lọ kó. A máa gbà á o, ó di dandan. Bí ẹ fẹ́, bí ẹ kọ̀ sẹ́. A máa gbà á o, ó di dandan. Yorùbá nation ó máa dúró. A máa gbà á o, ó di dandan. Láṣẹ Elédùmarè. A máa gbà á o, ó di dandan. A máa gbà á o, mo sọ sẹ́. A máa gbà á o, ó di dandan. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà.
Iṣẹ́ wa lẹ̀ wá orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí.
Ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Ẹ̀yin tẹ́ ní kí n rẹ́rìn, ó yẹ kẹ́ mọ̀ ọmọ aláyọ̀ lèmi, ọmọ aláyọ̀ lèmi. Gbogbo ìgbà lèmi máa ń rẹ́rìn, inú mi á sì máa dùn gbogbo ìgbà. Ẹ wo, ẹ kúlé, mo dé bí mo ṣe máa ń dé jàre, mo dé bí ewé adé. Oh my God. Ah. Mo ń bọ̀, ẹgbẹ́ ètò yẹn, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ jẹ́ sáré ṣe àwọn setting kéékèèké kan.
Bluetooth mode.
Kí n sáré ṣe àwọn setting kan kí n aráyè fi sí prógrámù tá à ń ṣe. Okay.
Paired.
Okay.
Power off.
Now, mo kí gbogbo yín pápátá, mo kọ́mọdé, mo kágbà, mo kóbìnrin, mo kọ́kùnrin, mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tẹ́ ẹ ti ń wò mí. Ọmọlúkà yín rèé. Ẹ rí i pé inú mi tún dùn ju ti àná lọ. Ẹ̀yin náà ni Ọlọ́run lọ́ba tí múnú ẹ̀dá dùn. It is only God that makes someone, that gives joy. Human being can never give joy. It is God. Ọlọ́run ló ń fúnni láyọ̀. Ó lè lo ènìyàn, ó lè lò ẹ́, lò ẹ́, lò ẹ́, lò yín, lò yín, lò yín, kó fi mú inú mi dùn. Ènìyàn láṣọ iyì mi tí mo fi ń bóra. À, ènìyàn bóni lára jaṣọ lọ. À, ènìyàn láṣọ iyì mi tí mi fi ń bóra. Èèyàn láṣọ. Ìbá ṣe wípé Yorùbá ká kẹ́kọ̀ọ́ díẹ̀ nínú òwe yẹn wípé ènìyàn láṣọ. Tẹ́ bá mọ ìtumọ̀ pé èèyàn jẹ́ aṣọ, tán bá tú palẹ̀, ẹ mọ̀ pé lótìtọ́ àti ní òdodo, èèyàn láṣọ, àbá máa ṣe rere. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ń pè, tẹ́ ń bá wa sọ̀rọ̀. Mo appreciate yín. Kì í ṣe wípé mo ṣe ètò kẹ́ ẹ bá lè pè mí. Mi ò fẹ́ di alábùkù, mi ò fẹ́ di oníyẹ̀yẹ́ lọ́dọ̀ yín ni mo ṣe jẹ́ kí mind mi lọlẹ̀. Ọlọ́run fúnra rẹ̀ dẹ̀ wá sọ pé ọmọ, tẹ̀síwájú, má jẹ́ kẹ́rù bà ẹ́. Èèyàn kọ́ ló pè ẹ́, èmi ni mo pè ẹ́, èmi ni mo fún ẹ níṣẹ́. Má wo ènìyàn, máa ṣiṣẹ́ tó ń ṣe. Èrè tí o fẹ́ jẹ nínú iṣẹ́ yìí, ọwọ́ èmi Olódùmarè ló wà. Ní tí Olódùmarè sọ fún mi nìyẹn. Ọwọ́ Ọlọ́run ni èrè iṣẹ́ mi wà, kì í ṣọwọ́ ènìyàn. Now, mo appreciate gbogbo yín tẹ́ pè mí, tẹ́ message, tẹ́ ṣe gbogbo ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Ó fi hàn yí pé ìrètí tó dáa ṣì wà fún ìran Yorùbá. Kò lè ṣe kí ọmọ àlè má sí, kò lè ṣe ká kó tiléta má sí. Bí èèyàn bá bímọ 10, ó di dandan ká rí kàńdá nínú rẹ̀ sí wọn, dandan ni. Mo appreciate gbogbo yín pẹ̀lú ìfẹ́ àti inú dídùn tí ẹ ní sí mi. Ẹ wá bá mi pín ètò mi dáadáa, ẹ jẹ́ kó rìn. Tẹ́ ẹ bá wo topic tí mo mú wálé ní nǹkan méjì mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àkọ́kọ́, mo sọ wípé ẹnìkan ní wàá máa sọ Yorùbá Àkókó, pure Àkókó lèmi. Ṣé bàbá Èkìtì yìí sọ Yorùbá Èkìtì ni? Kódà ìbí a máa bá sọ díẹ̀ díẹ̀ nú Èkìtì ẹ̀. Ẹ́ bàbá Èkìtì a máa sọ Èkìtì, bàbá Gbàgede a máa sọ Ẹ̀gbá. Ẹ Ọmọlúkà náà ń sọ Yorùbá Àkókó tó rọ́ máa Àkókó lèmi sọ máa lè ń bẹ̀. Àti ìyá tó bí mi àti bàbá tèmi, ọmọ Àkókó pọ́nbélé ni wọ́n. Àkílẹ̀ ń sọ ẹrú òbodò tèmi. Ó kàn jẹ́ wípé ẹran ara kò ní ṣaláìṣe ẹran ara ńgbà míì ni. Àti wípé ibi tó o bá ti lérò pé disappointment ti lè jáde, ìjákulẹ̀ tó bá ti lérò, tó bá ti rí, a máa dùn ní jọjọ. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ wá jẹ́ kí n sọ kinní kan fún yín. Ìrètí tó dájú ń bẹ fún ìran Yorùbá, a máa délẹ̀ lérí.
Smith Tọ́lá, bàbá mi o, kò ní bàjẹ́ fún yín, bàbá mi. Oh God, mo ní àwọn bàbá tó tó bàbá, mo ní àwọn màmá tó tó màmá, mo ní àwọn abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ lóríṣiríṣi. Ẹ̀yin bàbá abiyamọ, ah, mo gbóṣùbà fún yín. Ìrètí tó dára wà fún ìran Yorùbá. Ó kàn lè ṣe bíi pé ó fẹ́ mì wá sọ́tún, mì wá sósì ni. Mo ti sọ dáadáa nú ètò mi lọ́pọ̀lọpọ̀ gbà. Á mì wá làkàlàkà, challenges, tribulations, trials, àdánwò lóríṣiríṣi. We are going to face it. Ara ẹ̀ làwa ń rí báyìí, ṣùgbọ́n ẹran ara ló ṣe ẹran a kì í ṣàǹgẹ́lì àṣewá bẹ́ẹ̀ náà. Simon Smith, oh my God, ah, mo ṣe wá mo ṣe jórí ọ̀fẹ́ Smith lálẹ́, ó mà ga o. Smith upon Smith, àbí Will Smith náà tó ń bọ̀ wá wètò mi. God will bless you all. Ojú òní ti gbogbo yín. Ẹ pín ètò yìí, mo fẹ́ sọ̀rọ̀. Ẹ pín. Mo fẹ́ yàn kankan fún ọ̀pọ̀lọpọ̀ tí ọ̀rọ̀ òye o. Mo fẹ́ ká mọ kinní kan dájú o, àwa ọmọ Yorùbá o. Mo fẹ́ kẹ́ ẹ di kinní kan mú o, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá o. Ìyàtọ̀ wà nínú dúdú àti funfun o. Ìyàtọ̀ dẹ̀ wà nínú oko bàbá àti ti ọmọ o. Mo fẹ́ ká yán kinní kan kó yé wa yékéyéké. Mo dẹ̀ ń bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ mú méjèèjì, kẹ́ differentiate ẹ̀. Mo kọ comment kan jáde, mo ní, "Who owns my loyalty?" Ìyẹn ni, ah, kí ni kí n pe loyalty ní Yorùbá o? Ṣíṣòdodo àbí ṣíṣòtítọ́? Ah, àìgbọ́ Yorùbá yìí tún fìyà jẹ mí. Ah, mi ìgbóyìnbó mi tó ń gbọ́ Yorùbá àfi èdè àkókò. Èdè àkókò ti jẹ gbogbo ẹnu mi tán. God go save me o. Ọmọ Táyọ̀ Adéyẹmí, kò lè bàjẹ́ fún ẹ láéláé. Òkè òkè ni, òkè òkè lẹ ń lọ, òkè òkè là ń lọ nílẹ̀ Yorùbá, òkè òkè là ń lọ o, a ò ní padà sẹ́yìn o, òkè òkè là ń lọ o. Ẹ ṣe jọ. Who owns my loyalty? Ta ló ní loyalty mi nílẹ̀ Yorùbá? Ìbéèrè tó yẹ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ béèrè ní o lọ́wọ́ ara yín: ta ló tiẹ̀ ní loyalty mi gan? Ṣé bàbá Akíntóyè ló ní loyalty mi ni, àbí Chief Sunday Ìgbòho, àbí bàbá Àròpọ̀, àbí Chief Mrs Onítìrí Abíọ́lá, tàbí Gbàgede Ìmọ̀, tàbí bàbá Èkìtì, tàbí Pásítọ̀ Bánkọ́lé, tàbí Tatúni tàbá rẹ? Ta ló ní loyalty mi tí mo fi ń ṣe Yorùbá Nation? Ta ni mo loyal sí? Béèrè ìbéèrè lọ́wọ́ ẹ, kó o wá ro àròjinlẹ̀ kó o tó dáhùn ìbéèrè náà. Èmi o, ọmọ yín, ọmọ Lúkà pọ́nbélé yín tí ò pé méjì. My loyalty is never with any one of the people I have mentioned. I only acknowledge them as a leader. My loyalty is with Yoruba Nation. Loyalty mi ni fún ìran Yorùbá, òun ni loyalty mi dúró fún. That is in tí mo fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa ká mọ̀ dájú nìyẹn. Tí a bá ti lè differentiate méjèèjì, acknowledgement of someone as your leader àti wípé loyalty yẹ, is it with so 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 person or not? Ẹ jẹ́ kí n yín ọ̀nà náà ibẹ̀ yẹn fún yín dáadáa. When you tó bá gbé loyalty ẹ sí inú ìran Yorùbá, Tó wá acknowledge àwọn tó wà bẹ́ẹ̀ tá a jọ ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe gbà fún wọn sí, bí wọ́n ṣe ń tẹ̀síwájú nínú iṣẹ́ náà sí. Tó o bá ṣerú ẹ̀, dájúdájú àní ṣubú lọ́nà. Dájúdájú kó lè má síjà láàrin wa tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àṣìṣe àti ìjà àti ìjákulẹ̀ lè wáyé tí a bá kọ̀ láti jẹ́ kí àwọn ènìyàn mọ ibi tí loyalty wa wà, tá a wá jẹ́ kí loyalty wa wà lọ́dọ̀ ìkan nínú àwọn tó jẹ́ leaders, bóyá ẹnìkan tàbí méjì. Àṣìṣe a máa wáyé, ìjákulẹ̀ a máa wáyé, tóyìnbó ń pè ní disappointment and many mistakes. Tó o bá sọ wípé loyalty ẹ ó wà pẹ̀lú bàbá Akíntóyè, tó o sọ wípé tàbí o sọ wípé loyalty ẹ wà pẹ̀lú olóyè Sunday Ìgbòho, jẹ́ kí wá béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ. Tí Chief Sunday Ìgbòho bá wá dìde tó sọ pé mi ò ṣe Yorùbá Nation mọ́ o, torí àwọn tí mo rí yìí o, mi ò ní lè ṣe mọ́, kó wá sọ pé òun ò ṣe mọ́, ṣé ìwọ náà wàá wá stop, wàá lò ṣe Yorùbá Nation mọ́? Tó o bá ṣe bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti mọ̀ ẹ́ pé loyalty ẹ is with Sunday Ìgbòho, wọ́n á rí ẹ gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀, wọ́n á pè ẹ́ ní ọ̀dàlẹ̀, o ti dalẹ̀ loyalty tó ní sí. Tí loyalty ẹ bá wà pẹ̀lú bàbá Akíntóyè, ọjọ́ tí bàbá Akíntóyè bá sọ pé, "Ah, mo ti dàgbà, mi ò ṣe Yorùbá Nation mọ́, mi ò lè wá kú, mo fẹ́ farabalẹ̀ jẹ oúnjẹ ọmọ mi tó kù," ṣé ìwọ náà sọ pé o ò ṣe Yorùbá Nation mọ́ ni? Tí bàbá Akíntóyè tàbí olóyè Sunday Ìgbòho tàbí bàbá Àròpọ̀ tàbí nínú àwọn tó jẹ́ àgbààgbà tí mo mentioned, tí wọ́n bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, tí loyalty ẹ bá wà pẹ̀lú wọn, ó ò ní lè sọ fún wọn pé nǹkan ṣe ó kù díẹ̀ káàtó. Ó ò ní lè sọ. Tí wọ́n bá dẹ̀ ń ṣe àṣìṣe tó ò bá lè sọ, wàá wá discover yìí pé nǹkan á máa bàjẹ́, ìjákulẹ̀ á máa wáyé. Mo sọ ṣáájú pé béèrè ìbéèrè yẹn lọ́wọ́ ara ẹ: ta ni loyalty ẹ wà pẹ̀lú? Ṣé pẹ̀lú bàbá Akíntóyè ni, àbí Chief Sunday Igboho, tàbí Yorùbá Nation, tàbí màmá Onítìrí? Èmi Ọmọlúkà, loyalty tèmi ó wà pẹ̀lú Yorùbá Nation. Ìyẹn fi hàn wípé lẹ́ni bí bàbá Akíntóyè bá sọ pé mi ò ṣe Yorùbá Nation mọ́, Ọmọlúkà ń ṣe lọ, torí wípé ìran Yorùbá lèmi ń jà fún. Mo wá fẹ́ dé síbẹ̀ yẹn náà, ẹ jẹ́ kí n yan fún ẹ̀yin tí ó máa ń ṣòro díẹ̀ láti understand ìdí tí mo fi ń tẹnumọ́ eléyìí. Ó yé yín, ó dẹ̀ yé mi. Láti ọjọ́ tí aláyé ti dáyé, Ọlọ́run a máa pe kinní kan ní adarí, olórí. Àwa Yorùbá pè ní olórí, adarí, òyìnbó pè ní leader. Nínú Bíbélì tí gbogbo wa kà tá a gbàgbọ́ nú ẹ̀, Ọlọ́run dá ọ̀run àti ayé, ó dá ewéko, ó dá gbogbo nǹkan, ó dá ẹranko lóríṣiríṣi lónírúurú tirẹ̀. Nígbà tó Ọlọ́run dá gbogbo ẹ̀ tán, Bíbélì wa clarify, Ọlọ́run wá ṣe kinní kan, wá dá ènìyàn láwòrán ara ẹ̀. Ìgbà tó dá ènìyàn tán, ó wá sọ statement kan, ó ní kí ẹ máa ṣe olórí fún gbogbo nǹkan tóun ti dá pátápátá. Ẹ máa jọba lórí ẹ̀, ẹ máa ṣe ìjọba lórí gbogbo nǹkan tí mo dá. Ìyẹn fi hàn yín pé láti àlí àtètèkọ́ṣe, gẹ́gẹ́ bí Bible ṣe sọ, Kìrìsìtẹ́nì lèmi, mi ò mọ̀ ti Kùránì, lí àtètèkọ́ṣe lé Ọlọ́run ti fi lélẹ̀ yìí pé kíkiní kan máa jẹ́ olórí, adarí. Ẹnikẹ́ni tí Ọlọ́run bá yàn gẹ́gẹ́ bí adarí ló máa ń jẹ́ adarí. A gbọ́dọ̀ gbà fún gẹ́gẹ́ bí adarí. Tí o bá rí ẹnìkan pé Ọlọ́run ló gbà fún ẹni yìí gẹ́gẹ́ bí adarí, tó o bá kọ̀ tó o takò ó, ìbínú Ọlọ́run ń bọ̀ lórí irú ẹ̀dá bẹ́ẹ̀. Má ṣì mí gbọ́ o. Adarí ó yàtọ̀ sí Ọlọ́run. Adarí ó yàtọ̀ sí orílẹ̀-èdè.
Ẹnikẹ́ni tí Ọlọ́run bá yàn gẹ́gẹ́ bí adarí, Ọlọ́run yàn bí adarí, ìwọ gẹ́gẹ́ bí ẹni tó dẹ̀ gbàgbọ́ nínú Ọlọ́run, o gbọ́dọ̀ gbà fún ni pé adarí rèé. O gbọ́dọ̀ gbà pé adarí rèé. Ìyẹn ni ìyàtọ̀ méjì tó wà nínú ta ni loyalty wá wà pẹ̀lú ẹ̀. Ṣé Yorùbá Nation ni tàbí àwọn adarí wa? Your loyalty must be with your God, with your nation. Ní èèyàn gbọ́dọ̀ ní loyalty sí. Ẹ jẹ́ kí n sọ kíní kan, ẹ̀yin tí ẹ bá wà l'Amẹ́ríkà lẹ lè understand ọ̀rọ̀ mi dáadáa. Eléyìí tó kéré jù ní Amẹ́ríkà, kò sí ẹni tí ò ní leader, ṣùgbọ́n ọmọ tó wà l'Amẹ́ríkà tó jẹ́ citizen tó kéré jù tó ti lè sọ̀rọ̀, loyalty ẹ̀ kò sí pẹ̀lú leader ẹ̀, loyalty ẹ̀ is with America. No, ẹ̀yin tẹ́ bá wà l'Amẹ́ríkà, tẹ́ bá ń wò mí báyìí, ẹ máa já mi bóyá mo parọ́. Tí ẹni tó jẹ́ leader ẹ̀ tó bá dìde tó fẹ́ ṣe nǹkan burúkú against America, ẹni tó jẹ́ ọmọlẹ́yìn ẹ̀ tó gbà fún gẹ́gẹ́ bí leader á dìde against ẹ̀ pé never, o ò ní lè ṣe irú eléyìí, mi ò ní gbà fún ẹ. God bless America. Ìyẹn ò sọ wípé kò gbà fún ẹni tó jẹ́ adarí. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀rọ̀ ń twist, ẹ twist ọ̀rọ̀ mi o, kẹ́ ẹ twist ẹ dáadáa, kẹ́ ẹ gbé lọ sọ́dọ̀ bàbá Akíntóyè pé Ọmọlúkà sọ pé òun ò gbà fún yín ẹ, pé ẹ kì í, òun ò ní loyalty pẹ̀lú yín o. Ẹ gbé lọ sọ́dọ̀ olóyè Ìgbòho, kẹ́ sọ pé Ọmọlúkà sọ pé mi ò ní loyalty pẹ̀lú yín o. Cup of tea yín nìyẹn. Pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́sì abanijẹ́ ò gbà yìí. My loyalty is with Yorùbá Nation. But mo acknowledge, mo dẹ̀ accept bàbá wa Professor Akintoye, Sunday, Chief Sunday Adéyẹmọ Ìgbòho, màmá wa Onítìrí àti ọ̀pọ̀lọpọ̀ gẹ́gẹ́ bí àwọn adarí nínú Yorùbá Nation. Ìjà tí à ń jà yìí, tẹ́ bá wo ohun tá à ń sọ, ó tún pín sọ́nà méjì. Tó bá jẹ́ wípé a ti gba orílẹ̀-èdè wa, ó tún yàtọ̀. Ṣùgbọ́n à ń ja ìjà òmìnira, ìjà orílẹ̀-èdè wa là ń jà lọ́wọ́lọ́wọ́. Gbogbo loyalty ẹ, gbogbo ọkàn ẹ, orí bí ìran Yorùbá yẹn ṣe máa dúró, bómìnira yẹn ṣe máa ṣe é ṣe ló gbọ́dọ̀ focus ẹ̀ lé lórí. That is to say, bí ẹnikẹ́ni nínú leaders wọ́n rí Ọmọlúkà dáadáa pé ah, ó mà lérò lẹ́yìn, ah, ó mà ṣe ee, ó mà tán wá tọ́lọ́ṣèlú kan wá ní ó yá lọ bá ṣèbọ́ Ọmọlúkà, ṣèbó gbọ́rọ̀ sí ẹlẹ́nu dáadáa, ó yá lọ bá sọ̀rọ̀, àfúnlóye báyìí báyìí pé kó má sọ̀rọ̀ Yorùbá Nation mọ́. Tí irú leader yẹn bá wá bá mi, in tí ò lè mú mi gbà fún láti gba owó náà lọ́wọ́ ẹ̀, òun ni wípé loyalty mi kò sí pẹ̀lú leader yẹn. My loyalty is with Yorùbá Nation, so therefore mi ò ní lè gba owó náà. Ṣùgbọ́n tó bá yẹ pé loyalty mi tó bá wà pẹ̀lú leader kan ni, tó bá gbé irú owó bẹ́ẹ̀ fún leader yẹn pé kó wá gbé fún mi, kódà kò ní gbówó yẹn dọ́dọ̀ mi, bá gbé 10 million fún, á jẹ 9 million bẹ́ẹ̀ alọ́mọlúkà gba 1 million yìí, má jẹ́ ká ṣe mi ò wá nílé sọ̀rọ̀, èmi náà gbà, má yà mú 1 million yẹn, má gbà á. Ṣebí leader ẹni tí mo ti acknowledge, tí loyalty mi wà lọ́dọ̀ ẹ̀ ní, má dẹ̀ fara mọ́ mi nílé sọ̀rọ̀. Ṣé ẹ ti rí yàtọ̀ tó wà nínú méjèèjì? Now, mo wá fẹ́ lọ sí ìdí tó fi jẹ́ wípé ẹnikẹ́ni tá a bá acknowledge as leader, ó deserve ultimate respect látọ̀dọ̀ wa. Màá wá ṣe àlàyé ẹ̀ fún yín. Nínú Bíbélì ni màá ti ṣe example fún yín. Ẹ wo Moses nínú Bible. Mose nínú Bíbélì kò ríra ẹ̀ gẹ́gẹ́ bí leader, ṣùgbọ́n loyalty ẹ̀ ó wà pẹ̀lú ẹ̀yà ẹ̀. Ó nífẹ̀ẹ́ ẹ̀yà ẹ̀, ó gbà fún ẹ̀yà ẹ̀, ó dẹ̀ fi Ọlọ́run kún. Ọlọ́run náà ló ń jẹ́ ẹ̀yà ẹ̀, Ọlọ́run ló ń jẹ́ Yorùbá. Tẹ́ ẹ̀ bá mọ̀, kò sí orílẹ̀-èdè kan níbì kan bí kì í ṣe pé Ọlọ́run bá tẹ orílẹ̀-èdè náà dó. Ọlọ́run ló ń tẹ orílẹ̀-èdè dó. Ẹ pín program yẹn àtọ́ lé ní bóyá tí mo dẹ̀ ń sọ Ẹ gbádùn ẹ̀ dáadáa, ẹ má bínú sí mi bí mo ṣe mọ̀ ń tò nìyẹn. Ẹ pín, kẹ́ ṣí ẹ, kẹ́ jẹ́ káwọn èèyàn gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ibi tá a ti ń ṣe àṣìṣe òun ni mo ń mẹ́nubà fún wa yìí. Who owns your loyalty? Mósè ó ń darí, Ọlọ́run pè é pé kó máa darí àwọn ọmọ Ísírẹ́lì. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Mósè ń darí wọn. Nínú àwọn tí Mósè ń darí wọn, wá rá àwọn tó dìde tí wọn ò gbà fún Mósè. Wọn ò gbà fún Mósè ipe adarí ni lóòótọ́. Ó ní n tó ṣẹlẹ̀ sí wọn nínú Bíbélì. Ìdí ni wípé wọn ò kì í ṣe láti inú ọkàn wọn ni wọ́n fi, wọn ò ní loyalty wọn kò sí pẹ̀lú Mósè, kò sí pẹ̀lú orílẹ̀-èdè wọn, kò dẹ̀ sí pẹ̀lú Ọlọ́run. Wọ́n ti fi owú gbígbóná, wọ́n ti fi kún tán ṣe. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n wà nínú Yorùbá Nation wa, agitation tá à ń ṣe yìí, wọ́n wà bẹ́ẹ̀ dáadáa. Àwọn Kórà, Dátánì àti Abìrámù, wọ́n wà nínú tá à ń ṣe. Tí èèyàn bá wà, a gbọ́dọ̀ gbà fún olórí, a gbọ́dọ̀ bọ̀wọ̀ fún olórí. Mo ń sọ, ẹ̀yin tẹ́ bá wà l'Amẹ́ríkà, ẹ lè jẹ́rìí sí mi. Ò mọ torílẹ̀-èdè bíi, ṣùgbọ́n mo mọ ta Amẹ́ríkà dákú ni pé mo máa ń wo American fíìmù dáadáa. Bó jẹ́ jẹ́ pé fíìmù náà pé bọ̀tí tó ń ṣẹlẹ̀ lójú ayé náà fi ń ṣe fíìmù l'Amẹ́ríkà, kò dàbí fíìmù Yorùbá tí ò sí tí ò ṣẹlẹ̀, òun náà máa gbé jáde. Máa bú yín jọ̀kan, ẹ gbádùn mi. Ṣé ẹlẹ́fẹ̀ẹ́ gbọ́n ni? Ẹ gbọ́n tipátipá. Ọmọ kékeré Amẹ́ríkà sọ fún ẹ pé God bless America. Tó o bá fẹ́ ṣe ibi sí Amẹ́ríkà, á dìde against ẹ. Never. No, ẹ jẹ́rìí ẹ jẹ́ ẹ̀yin tẹ́ bá Amẹ́ríkà bí ẹ kàn bá mi jáwọ́, ẹ sọ sí bóyá mo parọ́ or not. That is the loyalty for your nation. Ẹ jẹ́ kí loyalty wa wà lórí ìran Yorùbá. Ẹ jẹ́ kí wá sọ àwọn nǹkan tẹ́ máa máa ṣe tí tó bá jẹ́ wípé loyalty ẹ lótìtọ́ àti òdodo ó wà fún ìran Yorùbá. Ẹ jẹ́ wá mú nǹkan tó máa mú jáde fún ẹ kí n tó round up. Tí loyalty ẹ bá wà fún orílẹ̀-èdè ẹ, your nation, tó bá jẹ́ òun ló fún ní loyalty, ló gbà fún gẹ́gẹ́ bíi pé loyalty ẹ wà lọ́dọ̀ ẹ̀, kò sí nǹkan tí ẹ̀dá alàyè kan á ṣe láyé, wàá máa ro Yorùbá nation yẹn, ò ní balẹ̀ jẹ́. Kò sí tí ẹnikẹ́ni lè ṣe, wàá rò ó pé ṣé kò ní ba ìran Yorùbá, kò ní ba nǹkan Yorùbá nation jẹ́, ò ní bìkítà. Ẹran ara lè ṣe ẹ́ o, bọ̀ tó bá ti ń lò ẹ́, wàá máa súnra kì, wàá máa súnra kì. Ìdí ni wípé orílẹ̀-èdè ẹ ló ní loyalty fún. Ẹnikẹ́ni lè ṣẹ́ ẹ́, wàá máa rò pé loyalty mi ó wà fún orílẹ̀-èdè mi, mi ò ní gbà. Tó o bá ní loyalty fún orílẹ̀-èdè ẹ, in tó máa fa ìjàngbara ìran Yorùbá tá à ń jà yìí, in tó bá máa bí ṣubú bí ìjà bí aṣọ, ò ní gbé wá láéláé, ò ní gbé irú ẹ̀ wá láyé, torí wàá máa rò pé ah, nǹkan yìí ó lè fa ìfàsẹ́yìn bá ń tó ń ṣẹlẹ̀ yìí, so therefore mi ò ní ṣe kó má bàa kó bá ń tí Yorùbá ń ṣe. Ẹ jẹ́ ń sọ òótọ́ fún yín lénìí. Mi ń ṣàǹgẹ́lì o. Mo ráwọn tèmi ń ṣẹ̀, tèmi dẹ̀ lè má mọ̀ pé mo ṣẹ̀ wọ́n. Àwọn kan dẹ̀ wà tán ń ṣẹ̀ èmi náà, wọ́n lè má mọ̀ pé àwọn ṣẹ̀ mí. Adẹ̀ rí inú wọn tá mọ̀ pé lóòótọ́ àwọn ṣẹ̀ mí. Ìyàtọ̀ tó wá wà nínú èmi àtàwọn ni pé tèmi bá mọ̀ pé mo ṣẹ̀ ẹ́, tí n bá mọ̀, màá bẹ̀ ẹ́. Bí mo bá dọ̀bálẹ̀ bẹ́ẹ̀ tàbí mo sọ pé má bínú brother mi, má bínú sister mi, kò dín height mi kù, kò sọ pé kí n kúrú sí, kò dẹ̀ ní kí n ga sí, kò ní oúnjẹ tí màá jẹ sùn kí n má lè jẹ. Now, as a matter of fact, it's a sign of greatness. Ó tún máa jẹ́ kí n tún ríra mi bí èèyàn sí ni. Let me tell you, my fellow Yorubas, Tó o bá fi Yorùbá ṣe àkọ́kọ́, tó jẹ́ òun ní loyalty ẹ, kò sí nǹkan tí ẹnikẹ́ni á ṣe sí ẹ tí wàá bìkítà. Ẹ má rò pé bóyá mò ń rojọ́ mọ́ra mi o, torí pé mo ti wá bínú kan lánàá. Mo ti sọ ṣáájú yìí pé ẹlẹ́ran ara ní gbogbo wa, ẹran ara ò ní ṣaláìṣẹ̀ran ara o. Mo dẹ̀ fẹ́ sọ kinní kan fún yín kẹ́ mọ̀ dájú. Tí mo bá bínú, tí mo sọ pé mi ò tiẹ̀ fẹ́, mi ò wá jáde láti agitate fún Yorùbá Nation mọ́, ẹ mọ̀ kinní kan dájú wípé mi ò ní ever dúró sí ibikíbi tako ìran Yorùbá. Mi ò dẹ̀ ní dúró síbikíbi láti support olóṣèlú kan fún election. The only thing tí mo lè má ṣe, ẹ lè má gbúrò mi kí n wá sọ̀rọ̀ mọ́, mo lè má jáde lọ ìlú kankan mọ́, mo lè má sọ nípa Yorùbá Nation. Tèmi ni pé máa pẹnu mi mọ́, máa face business mi. Mi ò ní ta, mi ní sọ tó máa tako Yorùbá Nation, torí pé loyalty mi wà fún Yorùbá Nation. Ṣùgbọ́n mo bínú torí pé ẹran ara lò mí láti bínú. Ẹran ara ó lè wá at any time. Ẹran ara ló lo Cain tó fi lu àbúrò ẹ̀ Ébẹ́lì pa. Kì í ṣe wípé ó lẹ́mìí èṣù kan tó bà lé. No, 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 no. It is ìdánpẹ̀lẹ̀ ẹran ara yẹn náà, ó ṣeé ṣe kó jẹ́ èṣù náà nẹ, a lè sọ precisely, ṣùgbọ́n ẹran ara, flesh, ìyẹn ló ń identify wa wípé a kì í ṣe áńgẹ́lì, a kì í ṣe Ọlọ́run, gẹ́gẹ́ bí èṣù ṣe sọ wípé àwa náà Ọlọ́run ni wá. It's a lies. A kì í ṣe Ọlọ́run. We are ordinary sand. Ilẹ̀ lásán ni wá, ilẹ̀ erùpẹ̀. Ìgbà tá a bá fẹ́ proof fún gbogbo ènìyàn láti jẹ́ ká mọ̀ pé erùpẹ̀ ni wá, ìgbà yẹn ni a máa ń ṣe àwọn nǹkan tí ò yẹ ká ṣe. Àwa ṣe tán àti àmọ́ òpé àǹbádẹ̀ má ṣe o, wàhálà ẹran ara dẹ̀ ni o. It is a must. Kò sí ẹ̀dá alààyè tí ò kì í ṣerú ẹ̀. Mi ò rí ẹ̀dá alààyè tí kì í ṣerú ẹ̀, kò sí. Ẹran ara dẹ̀ ni o. That is it. Láti parí ọ̀rọ̀ mi, kí n ṣí ojú òpó lẹ̀ fún yín. Jẹ́ kí loyalty ẹ wà fún orílẹ̀-èdè ẹ, kì í ṣe fún ènìyàn, ṣùgbọ́n gbà fún àwọn tó bá jẹ́ olórí níbẹ̀ pẹ̀lú ọ̀wọ̀ àti iyì. Ìwé Mímọ́ sọ yí pé ẹ jẹ́ ká bu iyì àti ọlá àti ọ̀wọ̀ fún àwọn tí ọlá tọ́ sí. Ẹ jẹ́ ká fi ọ̀wọ̀ fún àwọn tí ọ̀wọ̀ tọ́ sí. Ẹ má bínú, ẹ̀yin Ọ̀wọ̀ tẹ́ mi sọ pé ìlú Ọ̀wọ̀ ò kàn fi fún àwọn tí tó bá tiẹ̀ máa fi fún àwọn tọ́wọ̀ tọ́ sí, àwọn tó lọ̀wọ̀, àwọn ọmọ Ọ̀wọ̀ ló lọ̀wọ̀. Bóyá Fúlàní la dẹ̀ fẹ́ fi ọ̀wọ̀ fún. Ẹ̀yin Ọ̀wọ̀ tẹ́ bá ti gbà tó, ó kù sọ́wọ́ yín o. Ẹ fi ọlá fún ẹni tí ọlá tọ́ sí. Ẹ máa bọ̀wọ̀ fáwọn aláṣẹ níwọ̀n ìgbà tó o bá ti acknowledge wọn pé lóòótọ́ àwọn aláṣẹ wa nìyí, adarí wa rèé, wàá máa bu ọ̀wọ̀ àti ọlá fún wọn bó ti tọ́ àti bó ti yẹ. Wàá máa gbà wọ́n ní ìmọ̀ràn bó ti tọ́ àti bó ti yẹ. Ó ní ká má bá àwọn àgbà wí, ẹ má bá àwọn aláṣẹ wí, ẹ gbà wọ́n nímọ̀ràn. Bàbá Adé Akíntóyè kì í ṣàǹgẹ́lì o. Chief Sunday Igboho kì í ṣàǹgẹ́lì o, ènìyàn ni o. Anybody born from a woman will definitely make a mistake. A ṣe àṣìṣe dáfi sọ yìí pé, ah, ǹbá dẹ̀ má ṣe bẹ́ẹ̀. Kò sí ẹ̀dá alààyè tí ò kì í ṣe. The only thing ni pé ó lè má sọ jáde fún yín pé, ah, mo dẹ̀ mistake you. Nínú ilé ẹ̀ kò ní sọ fún yín, ṣùgbọ́n nínú ilé ẹ̀ a máa mọ̀ yìí pé àṣìṣe dẹ̀ lélẹ́yìí kò dẹ̀ yẹ kí n ṣe o. Níwọ̀n ìgbà tó bá ti rò jáde pé kò dẹ̀ yẹ kí n ṣe o, ẹran ara ti lò ẹ́, o ti ṣàṣìṣe yẹn. That is human being. Ènìyàn ní tán pèlè ènìyàn nìyẹn, ẹran ara. Your loyalty must be with your nation. Tó bá wà pẹ̀lú orílẹ̀-èdè ẹ, wàá dúró, ò ní fẹ́ kó dàrú, ò ní fẹ́ kó bàjẹ́, ò ní fẹ́ kó túká. Bẹ́ẹ̀ nìkan bá bá ẹjà, tó bá rí pé kò bá ẹ lára mu, wàá yẹ̀bá fún débi tí wàá ti sọ pé ìwọ náà máa jà padà, tá fi bàjẹ́, tá fi túká, tá fi dàrú. Tí loyalty ẹ bá wà pẹ̀lú orílẹ̀-èdè ẹ, àwọn adarí tí wọ́n gbà fún gẹ́gẹ́ bí adarí, Wàá ní agbára àti ìgboyà láti lè sọ fún wọn ní ìwọ̀n ìgbàkigbà tí wọ́n bá ń ṣe àṣìṣe wípé, "Ah, daddy, kò yẹ kó rí báyìí sà. Ah, kò yẹ kó rí báyìí sà. Báyìí ló ṣe yẹ kó rí, báyìí ló ṣe yẹ kó rí." Bí wọn ò bá wá gbọ́ sí ẹ lẹ́nu, fi wọ́n lẹ̀. Bíbélì sọ pé ẹ má bá wọn wí, ẹ gbà wọ́n nímọ̀ràn. Ọmọlúkà, loyalty mi Yorùbá ni. Béèrè lọ́wọ́ ara ẹ. Mi ò ní kó kọ́ jáde ní comment. Tó bá dẹ̀ kọ́ náà, ó kàn kọ́ ni. My loyalty is with Yorùbá nation. It's not lie with anybody. Nobody owns my loyalty. Loyalty mi is for all ọmọ Yorùbá. And tá a bá sọ pé Yorùbá nation, gbogbo yín pátá ní Yorùbá nation. Tí mo bá betray Yorùbá nation, mo betray gbogbo yín pátá. Kì í ṣe yanrìn àti omi etí òkun yẹn náà ń pè ní Yorùbá nation. Kì í ṣe àwọn igi inú igbó. Ènìyàn ló ń jẹ́ nation. To tell you the fact and the truth about that, nínú Bíbélì, Ọlọ́run sọ pé màá sọ ẹ́ di bàbá àwọn orílẹ̀-èdè. Ṣé bàbá àwọn igi ni Ọlọ́run ń try àti sọ ni? No, bàbá àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó lọ. That is to tell you pé èèyàn ló ń jẹ́ orílẹ̀-èdè, ènìyàn ló ń jẹ́ nation. Ọlọ́run sọ fún Abraham pé màá sọ ẹ́ di bàbá orílẹ̀-èdè. Kí ló dé ẹ̀pẹ́ ètò ìmọ̀ o? Ok, anyway, ẹ jẹ́ ká fi lẹ̀ bẹ́ẹ̀. Àná tí mo bínú yẹn báyìí, inú àwọn èèyàn dùn. Èmi ò dẹ̀ kí n bínú, ẹ mọ̀ mí. Tó bá máa mú mi bínú wá sórí ètò, á jẹ́ pé ó ti sún mi kàn gírí ni. Mi ń bínú. Bá èmi kẹ̀ bọ́ọ̀lọ̀ èmi. Ènìyàn ló ń jẹ́ orílẹ̀-èdè, kì í ṣe igi, kì í ṣe ọ̀pẹ, kì í ṣe yanrìn, kì í ṣe òkúta. Ọlọ́run ní Abrahamu, màá sọ ẹ́ di bàbá orílẹ̀-èdè. Ẹ tó wá jẹ́ pé igi tàbí ọ̀pẹ ní orílẹ̀-èdè tọ́lọ́run sọ, ó mì pọ́ Ọlọ́run sọ fún Abrahamu pé màá sọ ẹ́ di bàbá igi, màá sọ ẹ́ di bàbá ọ̀pẹ. But for the fact wípé Ọlọ́run sọ pé màá sọ ẹ́ di bàbá orílẹ̀-èdè, ó mì pé ènìyàn ni, ènìyàn lórílẹ̀-èdè, ènìyàn lórílẹ̀-èdè. Tí mo bá ṣe Yorùbá, mo ṣe gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá. So therefore, no relent, no going back. Yẹra ẹ wò, ṣé loyalty mi ṣó wà fún Yorùbá ni tàbí fún ẹnìkan? Ṣé mo wá láti túnṣe ni àbí mo wá láti bàjẹ́? Ẹ̀yin kan, mo ń tẹnu mọ́, ẹ̀yin tó jẹ́ pé ṣe lẹ wá láti bàjẹ́, ẹ mọra yín bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá jáwọ́, pàṣẹ Ọlọ́run á nà yín, ẹ mọra yín. Àwé a máa a sọ̀kalẹ̀ ni, a máa bá tiẹ̀ jẹ́ ni, a máa ṣe báyìí ni. Bọ́ọ̀lù ta ni ẹ́? Orí pẹ́ nìkan ń ṣe lọ, ìpinnu tí ẹni bó ṣe máa wọ́ bọ́ọ̀lù lẹ̀, bó ṣe máa jábọ́, bó ṣe máa tẹ, bó ṣe máa kàn lábùkù. Ẹ̀yin tẹ́ bá bá irú ẹ̀ wá, ẹ gba yín rèé, á dún lára yín pàápàá. Kíyẹn dúró bẹ́ẹ̀. Kí n tó parí ọ̀rọ̀ mi, torí mo fọ̀rọ̀ Olúbàdàn sí, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Olúbàdàn tuntun, bàbá kábíyèsí o, mo ṣe kábíyèsí. Fọ́nìṣà kábíyèsí, adé apẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ adọ́kìnní, ẹṣin ọba jókòó pẹ́ igba ọdún ọdún kan. Kábíyèsí. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ló wú wa lórí o, torí àwọn ọba tó tó ọba ní ilẹ̀ Yorùbá, kò sí nínú wọn tá a gbọ́ ọ̀rọ̀ tó tuni nínú lẹ́nu wọn rí. A ní bàbá wa Àrólé Oòduà, bàbá wa Aláàfin, Aláké ilẹ̀ Ẹ̀gbá, Aláwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, a ní Ọwá Ọbọ̀kún, a ní Orímọlúsì, a ní gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Déjì Àkúrẹ́, Èwí Adó, Olóṣogbo ọ̀fọ̀ṣogbo, Àtáọ̀jà, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, a ní wọn. A gbọ́ ọ̀rọ̀ tó ń tu ọmọ Yorùbá nínú lẹ́nu wọn rí. Ṣùgbọ́n bóyá ká sọ wípé torí pé ẹ̀yin náà ẹ̀ tí wọn ò tí ì bóyá compromise àbí òyìnbó wo ni kí n tiẹ̀ lò, wọn ò tí ì rí yín pò mọ́ra tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ Ó dẹ̀ tu àwa ọmọ Yorùbá nínú, ó dẹ̀ fi wá lọ́kàn balẹ̀ débi wípé àwa gbàgbọ́ pé ìrètí tó dára ń bẹ fún ìran Yorùbá. Ẹni ká má dákẹ́, ẹni ká má jẹ́ ó sún wa, ẹni ká má jẹ́ ó rẹ̀ wá, ká tiraka, ká múra sí i. Ah, kábíyèsí, ẹ sọ eléyìí, adé á pẹ́ lórí ọba, adé á pẹ́ lórí ọba, ìrùkẹ̀rẹ̀ á dọ́kínní, ẹṣin ọba jókòó pẹ́. Kábíyèsí, gba 20 ọdún kan ni. Báwo ni ìbá ṣe dùn mọ́ mi nínú kan ní mo ní ẹni tí mo kí n ní ọmọ obìnrin tó rẹwà púpọ̀, kí n mú, kí n gbé wá fún kábíyèsí. Kábíyèsí, mo fi lè ta irọ́ rẹ fún tẹ́ ẹ sọ yìí. Bọ́n ṣe ń ṣe láyé àtijọ́ nìyẹn. Wọ́n á gbódìdí ọmọ, wọ́n fi ta ọba lọ́rẹ pé kábíyèsí, ẹ gbà, ẹ máa la. Kábíyèsí, ẹ máa fi lè panu, ẹ gbà. Kábíyèsí Olúbàdàn, ọba Balógun, ẹ mú inú àwa ọmọ Yorùbá kan, ẹ múnú wa dùn, a dẹ̀ mọ rírì ẹ̀. Ṣùgbọ́n ṣá o, ẹ má jẹ́ kọ́rọ̀ yín dàbí ti wípé ẹnu tán fi pe Adégún náà fi tún ń pe Adéògùn o. Kábíyèsí, ẹ ti sọ̀rọ̀ wípé ká má jò sún wa, ká má jò rẹ̀ wá. Ẹ má wá padà láìpẹ́, torí a mọ̀ yìí pé láàárín wákàtí yìí wọ́n á bẹ̀rẹ̀ sí ní wọnú palace yín wá pẹ̀lú polybag, pẹ̀lú Ghana must come, torí Ghana ò go mọ́ ń báyìí, àwa gan wá tí Ghana wá báyìí ni. Ẹ má wá jẹ́ kí ọ̀rọ̀ yìí kó wá yí padà o, kẹ́ wá sọ pé kò sí ní tó ń jẹ́ Yorùbá nation mọ́ o, wípé àfi 2023. Kábíyèsí, ẹ má jẹ́ kí adégún yín, ẹ má jẹ́ kó dadé ògún o. Kábíyèsí, ẹ ti sọ eléyìí, ẹ ti gbayì. Ọmọ Yorùbá ń wò yín, inú wa ń dùn, ayọ̀ wa ń kún pé ìrètí wà fún ìran Yorùbá torí ń tẹ́ ẹ sọ lẹ́nu. Àwa ti dí ààfin ọba aládé nílẹ̀ Yorùbá, ọba tó lórúkọ, adé ààfin ẹ̀, ó tilẹ̀kùn mọ́ wa, ó ní ká sọ pé òun ò sí nínú ilé torí kó má bàa sọ̀rọ̀. Kábíyèsí Olúbàdàn, a ti wọ ààfin ọba rí tó sọ wípé òun ò sí nílé, ẹ sọ fún wọn pé rárá. Àwa ti bá ọba sọ̀rọ̀ rí pé kábíyèsí, ẹ fún wa láyè ká tiẹ̀ wá bá yín, ká kí yín, ká tiẹ̀ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín nípa bí ọ̀rọ̀ Yorùbá ṣe ń lọ, tó sọ wípé rárá, ẹ má wá, ẹ lọ sọ́dọ̀ tí a máa nà àwọn lọ́balọ́ba. Tẹ bá ti lọ́dọ̀ ẹ̀, tó bá gbà yín láyè, èmi náà máa wá sọ tèmi. Ọba aládé, first class recognized ọba ní ilẹ̀ Yorùbá, tó jẹ́ wípé tó bá ń dárúkọ ọba kìíní, kejì, kẹta, nínú ọba 20 àkọ́kọ́ tí wọ́n máa dárúkọ nílẹ̀ Yorùbá, tí wọ́n wà lára wọn, tàbí kí tí ẹ sọ pé ọba 10 àkọ́kọ́, kì í ṣe 20, ọba 10 àkọ́kọ́ tó máa dárúkọ nílẹ̀ Yorùbá, wọ́n wà lára wọn. Àti dé ààfin wọn rí tí wọ́n tilẹ̀kùn mọ́ wa o. Àti kọ̀wé sí wọn rí bá ń bọ̀ tí wọ́n sọ pé kò sáyè o. Àwa ò wá o, kábíyèsí, torí ẹ̀rù gan ń bà wá pé ká má sọ pé à ń bọ̀ láàfin, ká dẹnu ọ̀nà, ká kó kòbókòbó wá. Ṣùgbọ́n ọba, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ wípé ẹ̀yin tẹ́ ń jà fún ìran Yorùbá, ẹ má jò sun yín, ẹ má jò rẹ̀ yín. Kábíyèsí, ọ̀rọ̀ lẹ sọ, mo tún ṣe kábíyèsí fún orí adé yín. Ọba ni yín, ẹ̀tọ́ bá ṣe lóòótọ́. Ọba tó bá wà tó tọrọ ẹnu ẹ̀ sọ, tó dẹ̀ lè dúró lé lórí, òun náà pè lọ́ba. Ọba bá lórí ohun gbogbo, ọba bá lórí ohun gbogbo. Èmi ò dárúkọ ọba, ẹ̀yin tẹ́ ti ń dárúkọ, ẹ jọ̀ọ́ o, ẹ má tún kó mi sí yọ́yọ́ o. Ọba bá lórí ohun gbogbo ni. Ẹ gbórí Yorùbá ni, tí bá ń gbórí yẹn, inú mi á sì máa dùn. Kí lẹ ń fọba pé ọba òótọ́ bá láṣẹ ọba? Kí lẹ ń fọba ń pè ọba o, ọba aláṣẹ, ọba, ọba tó tó bí aró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ mọ tán pè lọ́ba ni, ó ba lórí ohun gbogbo. Ó ba lórí oṣó, ó ba lórí àjẹ́, ó ba lórí babaláwo, ó ba lórí oníṣègùn, ó ba lórí ohunkóhun, ó ba lórí gbogbo nǹkan. Àwọn ọba kọ̀, wọn ò sọ̀rọ̀. Kábíyèsí Olúbàdàn, you have spoken, but don't turn back. Kábíyèsí, ìgbà ọdún ọdún kan ẹ gbàlejò mi. Kábíyèsí, èmi ń bà wá yí sọ̀tún kí n tún yí sọ́sì tí mi ò dẹ̀ ní dá wá. Kábíyèsí, ìpè kábíyèsí, ẹ sọ eléyìí, òṣùbà yín rèé o, ọba ni yín lótìtọ́.
Ẹ gbúròó mi, kábíyèsí ìbọ̀. Bọ́lá ń lérè iṣẹ́ ò ní kó bá mi o. Sọ́ra rẹ o, ọbẹ̀rẹ̀ báwọn o, ọbẹ̀rẹ̀ báwọn fa ọ̀ sì sọ́ra rẹ fa. Dákun o, ẹ̀bẹ̀ mọ̀ ń bẹ̀ ọ́ o, wọ́n máa ń bẹ̀ ọ́ fà ọ̀ sì dákun. Ah! Ẹ ṣé, ẹ̀yin ọmọ Yorùbá. Thank you very much. I love you all. Ẹ ṣé. Ẹ mọ kinní kan dájú o. Yorùbá nation has been established by God. Ǹjẹ́ òyìnbó yẹn yé yín? A ti fi ìpìlẹ̀ orílẹ̀-èdè Yorùbá, a ti fi ìpìlẹ̀ ẹ̀ lélẹ̀ tí ò dẹ̀ sí tó lè yẹ. Tẹ́ ẹ̀ bá mọ̀, nígbà tí ò tí ì sí tó ń jẹ́ Ísírẹ́lì, Ọlọ́run ti fi ìpìlẹ̀ Ísírẹ́lì, ó ti fi lélẹ̀. Ẹni tí Ọlọ́run dẹ̀ fẹ́ lò, Ọlọ́run kọ́kọ́ tọ́jú orúkọ yẹn pamọ́, kò jẹ́ kó jẹ́ orúkọ yẹn. Torí tó bá yẹ kó jẹ́ orúkọ yẹn láti bẹ̀rẹ̀, ó ṣeé ṣe kó kú. Ó kọ́kọ́ jẹ́ Jákọ́bù. From Jákọ́bù, Ọlọ́run sọ pé ìwọ gangan ní orílẹ̀-èdè tí mò ń sọ pé màá sọ Abrahamu dà yìí. Ọlọ́run ṣe wá yí orúkọ ẹ̀ padà, ó ní òòtẹ́ wá ní jẹ́ Jákọ́bù yẹn mọ́, mo ti wá sọ ẹ́ di Ísírẹ́lì. Ísírẹ́lì yẹn wá ní ọ̀kan gbòógì lára àwọn orílẹ̀-èdè àgbáyé lẹ́nu. Ọlọ́run ó ti fi ìpìlẹ̀ orílẹ̀-èdè yìí sọlẹ̀, kò dẹ̀ sí tó lè yẹ. Tẹ́ ẹ bá wò ó, àwọn orílẹ̀-èdè kan wà tó jẹ́ pé Ọlọ́run ò fi lélẹ̀ fúnra wọn, fúnra wọn náà fi nǹkan wọn lélẹ̀. Irú àwọn orílẹ̀-èdè bẹ́ẹ̀ lógun máa ń jà tógun ń kó. Ẹ wá ní gbúrò irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n orílẹ̀-èdè tọ́lọ́run bá fi ìpìlẹ̀ wọn lélẹ̀, wọ́n máa ń wà títí láé ni tí ò ní sí mímì tó máa mì wọ́n. Kò sí ẹni dojúkọ Ísírẹ́lì tó ń borí wọn. Kò bá ní agbára, kó ní world power, tó ń kojú Ísírẹ́lì, wàhálà ni wọ́n máa ń fi irun lẹ̀ ní. Orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè tọ́lọ́run ti tẹ́pinlẹ̀ ẹ̀ sílẹ̀ ni lórí àpáta. Ẹni bá dojú sọ àfirun lẹ̀ ni arúnralẹ̀ tó. Ẹ má jẹ́ ká ro inú pé, "Ah, I'm going back" or "I'm no longer interested." Tá a bá wo ohun tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì, ó lè ṣe wá bẹ́ẹ̀, ó ṣe mí bẹ́ẹ̀. Mo understand dáadáa pé ẹran ara máa lo èèyàn, ṣùgbọ́n ẹ jẹ́ ká focus, ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Orílẹ̀-èdè Yorùbá, dandan ni, kò sí, kò lè yí padà, kò sí in tó lè change ẹ̀. Ọlọ́gbọ́n tó bá gbọ́n, tó yé yé, tó mọ tá à ń pè ní orílẹ̀-èdè, á mọ̀ yìí pé kò sí tó máa change Yorùbá nation. In tó fẹ́ jẹ́ kó pẹ́, pípẹ́ tá a fẹ́ pẹ́ náà láti pẹ́ yìí. Ṣó wá dàbí tàwọn ọmọ Ísírẹ́lì ni? Ẹ mọ iye ọdún tí wọ́n lò lóko ẹrú ni, 420 years, 420 years. Ẹ jẹ́ bá mọ Báíbù ẹ̀ lọ kà á. 420. Àwa lo 100 years nísìn, ó tún lé 100 years, ó tún lé. Àwa sọ pé ṣùgbọ́n Ọlọ́run ò ní jẹ́ kí tiwa tó 420 years. Ẹ má sì mí gbọ́ o, kò rẹ́ tó máa twist ọ̀rọ̀ mi sí. So a níbi kankan rè ju orílẹ̀-èdè Yorùbá nation tí Ọlọ́run ti fi pìlẹ̀ ẹ̀ lélẹ̀, tó dẹ̀ máa rí bẹ́ẹ̀, tó dẹ̀ máa ṣẹ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, ẹ bẹ̀rẹ̀ sí ní pé. Mo ti fi nọ́mbà síbẹ̀: 07046092484. Again, tẹ́ bá fẹ́ pè ní o, tẹ́ fẹ́ contribute ká tó round up because of time, 07046092484. Ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè ní WhatsApp. Ó ti ń wọlé bẹ́ẹ̀ yẹn o, ó ti wà ní ṣíṣí lẹ̀ o. Ẹ bẹ̀rẹ̀ sí ní pè, ká gba ìpè méjì tàbí mẹ́ta, ká dẹ̀ round up, ló bá tán.
Power on.
Kí la ń fọba pé? Ọba o, ọba láṣẹ, ọba, ọba tó tóbi àró, ọba o, ọba láṣẹ, ọba, ọba rẹ̀rẹ̀ bí osùn, ọba o, ọba.
Láṣẹ ọba kínà ìmọ̀ ọba ìpè ọba o, ọba láṣẹ ọba. Ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ jẹ́ ká gbà pé yín tọba láṣẹ ní gbogbo ìgbà. Tọ́ba láṣẹ, ọba ló ní àṣẹ. Olúbàdàn ọjọ́ mi lójú. Ah, kí ló wá ń kọ̀ tiẹ̀? Ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ má jò kọ́ọ̀tì, ẹ mọ́ jò kọ́ọ̀tì, ẹ mọ́ jò kọ́ọ̀tì. Ẹ mọ́ pè, ẹ mọ́ pè, ẹ mọ́ pè. 07046092484, nọ́mbà òun nìyẹn. Óyá, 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 óyá. 0704609. Wọ́n ní bólúbàdàn bá wọ níkà, ó mọ ojú bàbá ẹgbẹ́ bàbá ẹni tó ṣe. Olúbàdàn yẹn dẹ̀ prove ẹ̀ fún mi. Ẹ́ rascal ní bàbá kábíyèsí yẹn o. Ó kàn sọ̀rọ̀, kò tiẹ̀ bẹ̀rù pé àwọn olóṣèlú máa wà nítòsí kan. Ẹ́ ọba nìyẹn, àtọ́ba tẹ́lẹ̀ kó tó jọba. Àbá ó gbé fún yín, bàbá kábíyèsí. Ẹ pè, ẹ pè, ẹ pè. 07046092484. Network ni o. Àwọn kan ń pè báyìí, ó ń cut, wọ́n ń pè, ó ń cut, wọ́n ń pè, ó ń cut, wọ́n ń pè, ó ń cut. Network. Ok, jẹ́ kí n gbìyànjú ẹni padà. Tó ẹ gbóhùn sókè o.
Ẹ ló ọmọlúkà.
Ẹ mà ṣe o, màmá mi, èyí àyèyẹ.
Ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ̀lẹ́.
Yes.
Ṣé àlàáfíà lẹ wà?
Ọpẹ́ ni fún Ọlọ́run.
Mò ń gbádùn ọ̀rọ̀ yín. Jésù á tì ẹ́ lẹ́yìn.
Àmín, màmá mi.
Ọlọ́run á dì ẹ́ mú o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Lágbára Ọlọ́run.
Àmín, ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ọkà yóò ní bẹ́ẹ̀.
Àmín, àṣẹ Èdùmàrè. Àmín, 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 àmín.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé, mọ́mì mi, mo dúpẹ́ o.
Àkúrẹ́ náà mo wà, ṣùgbọ́n mi sí ilé báyìí.
Ó dáa, mọ́mì mi, ó dáa ọ̀sùn.
Àkúrẹ́ mo wà ní Plaza.
Oh, that's great.
Plaza Road.
Oh, great, great.
Ibẹ̀ mo wà.
Ẹ ṣé, mọ́mì mi.
Sí ilé.
Ẹ ṣé, ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ẹ ǹlẹ́.
Nígbà yìí bá ti wà rántí, ẹ pè wá. Á wà kí yín.
Màmá pè yín. Ok.
Ẹ dáa.
Ọmọlúkà.
Ẹ ṣé.
Ẹ ǹlẹ́.
Ó yá, ẹ jẹ́ ká pè 07046092484. Ẹ jẹ́ ká gbà pé kan sí i. Tí ò bá ti sí, a máa round up, a máa we will call it a day. Yorùbá nation yìí tí gbogbo wa ní, kò máa gbọ́dọ̀ bàjẹ́ o, kò gbúdọ̀ bàjẹ́, torí kò síbòmíràn tí a lè dán. Nàìjíríà ti bàjẹ́, àjò lè dàbí ilé. Ó yá, ká máa lọ o, jẹ́ ká sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan. Ó ti yá, gbé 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 kémi gbé, èmi ti gbé tèmi o, gbé kájọ gbé, èmi ti gbé, gbé kájọ gbé, èmi mà ti gbé, gbé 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 kémi gbé. Ẹ ṣé, mo dúpẹ́ o, torí pé ẹ bóyá I'm very sure it's network, torí àwọn kan ń pè tó ń drop. Bó bá ṣe ń wọlé báyìí, á tún cut fúnra ẹ̀. So mi dẹ̀ lè máa pe gbogbo wọn padà one by one. So a máa we will call it a day today. I appreciate you all. Òpin gbogbo ọ̀rọ̀ náà tí a gbọ́ ni wípé bẹ̀rù Olúwa kí o sì di òtítọ́ mú, torí wípé Olúwa pọ̀ ní oore, àánú rẹ̀ kò ní pẹ̀kun láti ìrandíran àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ah, ó dùn mí bí mo báyìí. Mo appreciate yín pátápátá. Ẹ má wàá ṣì mí gbọ́ o, ẹ̀yin tí ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ń tú ìsì ọ̀rọ̀ yìí. Mi ò sọ wípé aláyé pé kì í ṣe leader mi o. Mi ò sọ wípé bàbá Akíntóyè pé wọn ò ṣe leader mi. Mo gbà fún wọn gẹ́gẹ́ bí aṣáájú mi, ṣùgbọ́n àwọn kọ́ ni Yorùbá nation. Yorùbá nation tóbi jù wọ́n lọ. Yorùbá nation is more than anybody. Ó ní mo ń sọ bí mo déwájú Tinubu, màá sọ the highest. Ó ní ẹ ó yá gé orí ẹ, wọ́n dẹ̀ gé gbogbo. Ó ní ẹ lọ gbé ọmọ lúkà yẹn wá, ó yá kúnlẹ̀ kán máa sọ kí á rò pé màá máa gbọ̀n tìtìtìtìtì. Èmi ọmọ máa sọ reality pé bàbá, Yorùbá nation is bigger than you, tí ìwọ fúnra ẹ dẹ̀ mọ̀, tí gbogbo wọn mọ̀. N tó ń pè ní nation kì í ṣe èèyàn kan, orílẹ̀-èdè. Káì.
Mo gbà fún wọn o, kẹ́ má ṣì mí gbọ́, ṣùgbọ́n Yorùbá nation first, orílẹ̀-èdè Yorùbá first. Á dẹ̀ máa gbà o, á dẹ̀ á gbà. Honestly speaking, kò sí ní tó máa yẹ á gbà. Ẹ wò, ẹja pàdé lọ́la. Topic tí mò ń mú bọ̀ lọ́la, topic tó máa le, tó máa nẹgẹnẹgẹ ni. Ẹ̀yin olóríire, ẹ má ṣaláì join, ká tún jọ fojú sùnùkùn wò. Ọmọlúkà ló ń sọ̀rọ̀. Ọlọ́run kó dẹ́mi gbogbo wa sí di ọ̀la. Ẹ bá mi pín. Ẹ̀yin tí YouTube ṣe ti pín, ó yá, ẹ pín. Ṣẹ́yìn ń wò mí for the first time ni? Èmi náà ń pè lọ́mọlúkà o. Ọlọ́run ló ń jẹ́ mi ni, ṣùgbọ́n Ọmọlúkà yín náà rèé o. Ẹ wojú mi dáadáa, ẹ wojú mi, Ọmọlúkà yín rèé. Ṣé ẹ ti bá mi pín? Ẹ tí pín, ẹ pín. Yorùbá nation dandan ni. Tó o bá tí ì sign petition òmìnira Yorùbá, tètè béèrè béèrè sí i kó jẹ́ bẹ́ẹ̀ pín. A ti sọ pé àgbékọ̀ wọ́n dẹ̀ wá pè wọlé ńsìn, network yẹn ni.
Hello sir.
Ẹ gbóhùn sókè.
Ẹ̀gbọ́n mi Ọmọlúkà.
Bàbá mi, ẹ mà ṣeun mi.
Mo wà lórí program yìí ni.
Ẹ ṣé, mo dúpẹ́.
Abu Dhabi ni mo wà.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́run á gbé wa délẹ̀ lérí.
Ẹ ṣeun.
This is the first time tí màá tiẹ̀ kọ́kọ́ dá sí irú ètò báyìí rí. Mo kàn wò ó ní àbí ń ṣe rí orúkọ yín báyìí tí mo dẹ̀ rí pé kinní ni. Èmi náà ti kà nínú gbogbo ìròyìn pé ní ọba Olúbàdàn ipọ́n ti fi àṣẹ sí pé ká máa lọ, pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. I was so overwhelmed nígbà tí mo gbọ́. Mo tún wá ń gbọ́ lẹ́nu yín ní live ní kò ní ṣú wa, kò ní rẹ̀ wá sà. Àpérò kò délé o.
Àmín, àmín.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun. Àdúpẹ́ o, ẹ ṣé o.
Ṣé gan.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ kú akitiyan ọ̀rọ̀ Yorùbá náà.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Ọlọ́run á gbé wa délẹ̀ lérí.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣé o, àdúpẹ́ o.
Hello sir.
Ó tún cut. Tó kò ní jù bẹ́ẹ̀ lọ. Ṣé wọ́n ti sign petition tí ẹ jáde? Bí mo ṣe ń sọ lọ sign yẹn. Tó bá ti sign yẹn, tó o bá ní link yẹn dání, tètè send message sí nọ́mbà tí mo pin yẹn. Nọ́mbà tí mo pin yẹn, send message síbẹ̀, kó sọ wípé Ọmọlúkà jọ send link yẹn sí mi, kó jẹ́ kí n send ẹ̀ sí ẹ, kó sign tiẹ̀. Tó o bá fọwọ́ sí, á jẹ́ pé o ò fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú. O ò gbọ́n tán pé link yẹn wọ́n òmìnira Yorùbá 2022. Tó o bá ní sùúrù di 2023, ó ń tanra ẹ jẹ ni. Òmìnira Yorùbá ọdún yìí ni. Tètè buwọ́lù ká lè tètè kúrò nínú ìgbèkùn. Buwọ́lù. Tó o bá ti sign yẹn, tètè jẹ́ kí n mọ̀ sí kí n tètè fún ẹ. Kò ní jù bẹ́ẹ̀ lọ, Ọmọlúkà.